Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti ṣe àbẹ̀wò sí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, lọ́jọ́ Ajé, ọjọ́ 26 oṣù kínní ọdún 2026. Ìlúmọ̀ọ́ká ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá náà ṣe àbẹ̀wò sí Kábíyèsí Olùbàdàn láti fi ọkàn ìmoore hàn sí Ọba Ládọjà fún akitiyan rẹ̀ bí ìjọba àpapọ̀ ṣe yọ orúkọ rẹ̀ kúrò nínú ìwé àwọn ẹni à ń wá. Àbẹ̀wò náà tó wáyé nílé Olùbàdàn lágbègbè Bódìjà nílùú Ìbàdàn ló jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ Sunday Ìgbòho lẹ́yìn tí wọ́n kéde òmìnira rẹ̀. Tí a kò bá gbàgbé, òpin ọ̀sẹ̀ tó kọjá yìí ni ìròyìn òmìnira gbajúgbajà ajìjàgbara náà káàkiri ìgboro, tí ìròyìn náà sì sọ ipa ribiribi tí àwọn orí adé mẹ́ta nílẹ̀ Yorùbá kó láti rí i dájú wípé Olóyè Sunday Adéyẹmọ gba òmìnira. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ̀ sí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Sunday Ìgbòho yíká ọ̀tún yíká òsì, ó ní òun mọ̀ọ́re, òun sì mọrírì ìrànlọ́wọ́ tí Olùbàdàn, Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ àti Olúgbọ́n ti Orílẹ̀ Igbọ́n ṣe fún òun. Ó ní bẹ́ẹ̀ ni òun mọ̀ wípé gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi ni wọ́n ń yayọ̀ ìdùnnú bí ìjọba àpapọ̀ ṣe dáríjì òun. Kábíyèsí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, nínú ọ̀rọ̀ rẹ̀ ṣe ìwúre fún Sunday Ìgbòho. Orí adé náà ní kí Sunday Ìgbòho túbọ̀ mọ́kànlé.